Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ṣé gan.
She will come outside and do the DNA. That's what I
Thank.
Ẹ ló bọ̀dá láti ẹ káàsán, ẹ kú ètò.
Bóòni.
Anybody ń bíbà tó fẹ́ sọ̀rọ̀.
Kí ló dé o fẹ́ fàájà?
Gbọ́rọ̀ mọ́ mi lẹ́nu. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè sọ, mo sì lè mute.
No, everybody. Àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi. Ẹ̀yà.
Ó dà pé wọn ò sí ń bẹ̀.
Yẹ máa sọ̀rọ̀ ẹ lọ. Máa sọ̀rọ̀ ẹ lọ. Ẹ má ẹjọ́ ẹjọ́, ẹ má interject, ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́.
Wù mí bó ṣe wà.
Mò ń record.
Ọlọ́run jẹ́ ó jèrè ayé ni. Bá bó lè lọ́mọ yẹn, ó tẹ́ bá ń gbọ́ ó lè 4110. Kí Wùmí kan lọ ra AK-47 fún ló kù báyìí, kó máa lọ rob báǹkì. Because daddy tó sọ̀rọ̀ tán yẹn, má bínú o. Àwọn wo ló ń bẹ̀ pé kó wá ṣe díẹ̀? Tó o bá ṣe DNA test, kó o pasán ayé. Tó o bá ṣe DNA test, Wùmí, kẹ́mi ẹ̀ báyìí kan sọ̀rọ̀ sókè kò mọ́ jàbọ̀. Àbò lórí burúkú ni ẹ. Ìwọ tó máa jẹ̀yà ọjọ́ iwájú tí Liam báyìí tó máa tẹ́, ó máa ní màmá ẹ lie down, pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá báyìí ó máa fi fọ́ gbogbo òdì ẹ̀ yẹn. Àwọn wo ló ń bẹ̀ pé kò ṣe DNA test? Àbórí ẹ burú ni, ta ni ẹ? Èmi máa ń sọ gbogbo gbà ayé ti rí bàbá Mohbad tán sí finish. Ẹ ti rí ẹbí alọ́ba, ẹ ti rí tán ni. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo tọkóra wọn jókòó gan tọkàn ń ṣe wòtòwòtò orí burúkú káàkiri orí TikTok, wọn ò ní jókòó kan máa ṣe wòtò. Ó lè jọmọ Ọ̀tẹ́dọ́lá àbọ̀mọ Dangote àbáwọn kan tó tiẹ̀ nípò nínú politician tí bàbá wọn lówó lọ́wọ́, kọ́ pàṣẹ fún ẹ pé kó wá ṣe DNA test, kó wá máa ṣe bí olórí burúkú, kẹgbẹ́ bọ́ta kó bàbá Mohbad, káwọn ẹrú tó kó sórí TikTok náà bọ́ta kó máa wanu sí bàbá Mohbad lára. Àwọn tó ẹ pé bọ́ ṣe wà yẹn, wọn ò lè pé 50 débi pé wọ́n wọ 60. Ewu ò ní jáde lórí wọn. Ìwọ kó ń ṣẹ̀bi ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, ṣe rí case yìí, ẹ kọ́gbọ́n ń bẹ̀ ni. Ìwọ obìnrin náà, ẹ̀kọ́ wà nínú case Mohbad àtọ̀rọ̀ Wùmí. Ẹ̀kọ́ wà ń bẹ̀. Ìwọ tó bá kàn wò pé bóyá kò sẹ́kọ̀ọ́, àgàgà ẹ̀yin ọkùnrin, ẹ̀kọ́ wà ń bẹ̀, àtobìnrin náà, ẹ̀kọ́ wà ń bẹ̀. Torí àwítọ́ bàbá Mohbad like ẹ̀ torí property ní. Tó o bá ti mọ̀ pé rúdìlé bẹ́ẹ̀ ló ti lọ fi ọkọ. Tètè pé family member lé lórí. Tó o bá ti mọ̀ pé irú ìdílé tó o ti lọ́kọ pé wọn like ẹ, wọn gbà tiẹ̀, má dúró dúró pé ọkọ mi ni, is my husband. Tó o bá bí sáyé, ò lè rí fẹ́ débi pé wàá pè ní is my husband. Nígbà tí ìyá àti bàbá bí tán tọ́, tí ò yá lápá kan, tí ò yọ pé ó ya buké àbí tójú ẹ̀ kan relédè lórí ló fi pè ní my husband. Kí ló wá ṣẹlẹ̀? Kò like ẹ, kò like ẹ, ó dẹ̀ mú ẹ káàkiri mọ́ńtẹ́ pé kó o lóyún. Ìwọ tó o tún gbóyún ọmọ bà wá. Ẹ̀yin ọkùnrin, àìmọye ọmọ tẹ́ ń tọ́tọ́ pé kò ń sọ ọmọ yín. Obìnrin ni mí, mo dẹ̀ wà nílé ọkọ mi, ń ṣe single mother. Tá a bá sọ pé bí a torí pé kò sí ilé ọkọ ló jẹ́ kó máa fẹ̀ fún sọ̀rọ̀. Ikú Mohbad ó ká èmi lára torá bí amọ ni mí. Tí mo fọ operation bí ó wà nínú àwọn ọmọ mi, tí mo fi bíbí bí ó wà nínú, tí mo fi tí mo lọ́jọ́ 3 lọ hospital ó wà nínú àwọn ọmọ mi. Mi wá ní gbàdúrà pé kí wọ́n ṣe wàhálà lórí ọmọ tán, kí n jìyà lórí ọmọ tán, kó tásìkò kí n mọ tọ́sẹ̀, kí n mọ jẹ̀gbádùn, kó lórí burúkú ọmọ kan tí wọn fọlá tọ́ tó lóun abọ́ládé kó wá múrú ọmọ bẹ́ẹ̀ kó bá mi rán lọ sọ́run àmì máa bọ̀, káwọn olórí burúkú kan wá kóra wọn jọ lórí TikTok kan ní àwọn supporter Wùmí táìpẹ́ tọmọ wọn bá ti ń pé 26 years báyìí, wọ́n mọ̀ gbé sàárẹ̀ wọn mẹ́. Ṣó easy ni kéèyàn tó tọ́jú ọmọ? Ẹ̀dẹ̀ ń support orí burúkú, olórí burúkú gẹ́ẹ̀ yìí onípáfúnlẹ́kẹ̀ẹ́.
Ó bọ́ta lọ́jọ́ kìíní àná, "I'm ready to do DNA test, but I told Baba to do the right thing." Bàbá gba kọ́tọ̀dọ̀ olórí burúkú ń sá kábàkàbà, ó ń sá kobokobo bí ẹni tó ń fi bírí àti lè káàkiri àdúgbò. Onírọ̀ ọmọ kékeré gbọ́mọ lọ fọ́lọ́mọ kó tó fọ̀bẹ lé ẹ lọ́rùn, kó tó pa ẹ́ dànù. Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan, bọ̀dá láti ẹ̀ mọ̀ pé mi ì fi bẹ́ẹ̀ wà active lórí TikTok àtìgbà tí TikTok tí mò ń lò yẹn, Zeno Benson mi yẹn tó ti ṣe bóyá ṣe tí mo ẹ̀ṣẹ̀ ópù eléyìí, mi ì fi bẹ́ẹ̀ wà active lórí TikTok. Mò ń gbọ́ tán sọ wípé wọ́n ní ó ti lọ, ó ti travel lọ sí Amẹ́ríkà. Ṣé lóòótọ́ ni?
Irọ́ ni o, kò lọ.
Kò tí ẹ lè lọ. Gbogbo àwọn olórí burúkú tó gbérú mọ̀ sí olórí burúkú káàkiri tẹ́ fẹ́ kí Wùmí jápa, kò lè jápa. Gbogbo plane yóò gbà náà ni.
Ah, ṣàánú àwọn yòókù tó wà nù. Ah, ṣàánú àwọn yòókù tó wà nù plane o.
Bẹ́ẹ̀ àwọn tó kú ó ti bọ́lẹ̀ yóò Liam náà bóyá yóò tẹ̀ ti rí rescue kó tó gbaná mọ́ plane. Ewu ẹ̀ náà máa kó jáde. Àfi tó bá jẹ́jọ́ Mohbad tán, tó bá ṣàlàyé fún wa, the kid the nigga come and take the trophy. Kò tí ì explain the kid the nigga yẹn fún wa. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tí wọ́n fi bayé wa jẹ́ ní Nàìjíríà? Nígbà tí bọ̀bọ̀ yìí tó wà láyé, kò rí supporter of Nigeria. Ó tún wá kú tán, ẹ tún wá lọ wú òkú ọmọ yẹn, ẹ lọ tí òkú ẹ̀ pamọ́ síbì kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ ṣerú nǹkan bẹ́ẹ̀ fún Mohbad, òkú yín máa ráre lọ́jọ́ alẹ́ ni, nítorí kò ń ṣe oṣù kan, kò ń ṣe oṣù 2 lẹ lọ wú Mohbad. After 2 weeks or one week òun lẹ lọ wú Mohbad. Kò yẹ kó kú Mohbad tí ìdòkú tẹ máa sọ fún tẹ máa mú lámbà. Èmi ti mọ̀ pé gbàtẹ́ nǹkan sí tó lórí burúkú yẹn, tọ́lọ́pàá yẹn tètè kọ́kọ́ sọ pé ẹyin dẹ̀dú yìí tì ní kinní kan kó tó di pé wọ́n correct mi. Èmi ti mọ̀ pé lámbà òun ló múlẹ̀ fún wa pé wọ́n ṣe autopsy kankan. So ó ti jẹ́ kó yé wa yí pé àwọn alágbára náà pawọ́pọ̀ tó fi Wùmí ṣe set up kú sínú ayé Mohbad, òun náà fi parí iṣẹ́ sí Mohbad lára. Ẹ wá fẹ́ da ọwọ́ bo òtítọ́ pé kó òtítọ́ kó má bàa rú síta. Òtítọ́ ló máa lékè. Àní gbogbo ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́, gbogbo ẹ̀yin olórí wa tẹ́ fẹ́ kí Nàìjíríà dá, gbogbo ẹ̀yin olórí wa tẹ́ ń fi àwọn ọmọ kéékèèké tẹ́ fi ń ṣe ètùtù ní Nàìjíríà, Ọlọ́run máa pa yín rẹ́ tìrantìran. We need change of Nigeria. Fẹ́ kí Nàìjíríà kò change. Outside country tá a wà, wọ́n tiẹ̀ treat wa bí ọmọ ẹrú, wọ́n treat wa bí pé a kì í ṣe ọmọ ìlú wọn. Kí ló dé? Kí ló dé bí ẹ bá ṣe fi sí Nàìjíríà bàjẹ́? Tó bá jẹ́ pé Nàìjíríà dá ní ambulance ṣiṣẹ́, ṣé irú bí case yìí ṣe ṣẹlẹ̀ tí Wùmí sọ pé wọ́n gbé Mohbad sórí ọ̀kadà, ṣé ọ̀rọ̀ yẹn gan ó dùn gbọ́ létí? Bí Nàìjíríà ṣe tóbi tó, ká má lè ní bíi 50, mo tẹ́ sọ 50, 500 ambulance ní Nàìjíríà. Bẹ́ẹ̀ pé panápaná nínú kọ́mọ sọ fún yín pé kò sómi nínú mọ́tò, petrol ti tán. Bẹ́ẹ̀ pé ambulance bí kán ní traffic wà lọ́nà, ẹni tó fẹ́ wá gbé gan ti kú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ṣe fẹ́ ká kú, ẹ fẹ́ ká kú sínú oko ẹrú ni? Ládùúrú gbogbo case tí ń bẹ́lẹ̀, ẹ wá ń change national anthem. Ará ìsòkọ́ gan yìí tí ì mọ̀ dáadáa. Ará ìsòkọ́ kẹ́ ẹ̀ pàṣẹ dànù Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fàyè ní àwa tálákà lára, tẹ́ ń gbomijé lójú wa, tẹ́ ń fi àwọn ọmọ pa àwọn òbí lẹ́kún, Ọlọ́run apá yín tìrantìran. Ẹ pàṣẹ tìrantìran. Ará ìsòkọ́ gan bí mo ṣe lọ primary school yìí tí ìmọ̀ ká ará ìsòkọ́ bẹ́ẹ̀ tó Nigeria's call me to be servant. Ìtumọ̀ ẹ̀wọ̀n tún lọ ń ṣe national anthem. Bank of Nigeria, owó orí ò tí ì dínkù, iye tó sì ń ra rice náà ń ra rice. Ẹ ń bọ́ ẹ gbọ́dọ̀ ó lè fi 5,000 ṣe concoction ní Nàìjíríà, ₦5,000. Ṣé ẹ wá rí i pé àwọn olórí gan wọ́n ń fi ìyà burúkú jẹ wá? Ẹ̀yin náà rí i pé wọ́n ń fi ìyà burúkú ládùúgbò gbogbo òṣòro tá a ní ní Nàìjíríà. Boko Haram ń bẹ́ẹ̀, no security, no free education, no good hospital. Àwọn workers gan tó jẹ́ graduate tó lọ university, táwọn òbí wọn suffer lórí wọn, tó kàwé já, wọn ò lè ṣiṣẹ́ Nàìjíríà yẹn kan gba 300,000. Afọlẹ̀ lásán lásán ní outside country, ó ń gba 1.3 million, 1.2 million, 1.1 million. Owó ilé wọn nílùú yìí, ṣùgbọ́n tó o bá ti ní egun tó o lè ṣiṣẹ́, tó ń ṣọ̀lẹ́, tó ń ṣàtòbò jẹ́ bí Wùmí ọlọ́múlọ́rùn bí ọmọ pàdọ́rọ̀, wàá ṣiṣẹ́, wàá rówó fi san bill ẹ, gbọ́dọ̀ wàá tún send nínú owó yẹn fáwọn family member ẹ nílé. Ẹ̀yin wá jọ lórí burúkú kalẹ̀ ní Nàìjíríà. Tá a bá máa wí, ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ deformation of character ni. Ṣé ó dìgbà tí rí ẹ̀ bá ṣẹlẹ̀ sí ní kẹ́ tó mọ̀ pé ọ̀ràn ni fún àwọn olórí wa ní Nàìjíríà bó ṣe ń fìyà jẹ wá? Tẹ́pẹ́ béèyàn bá kú báyìí, no justice ni, no justice ni. Ẹ wá mọ́mọ́ lọ́mọ, Ó wà láyé, ẹ fàyè ní lára. Ó tún wá kú tán, ẹ tún fi sàárè dùn Mohbad. Ẹ mú sàárè ẹ fi dùn. Ẹ dàpọ̀ lórí burúkú dókítà tó lóun ṣe tẹkinọ́lọ́jì àti ọ́tọ́sì yẹn, ṣé kò yẹ ká gba sàtífíkẹ́tì wèrè kó lọ́ máa ta èédú Mile 12? Ó mọ bọ́dì tẹ́ pé tẹ́ ẹ bá lò kò lè gbé nǹkan tó pààyàn jáde kó tó di pé ẹ mú ọmọ lọ́mọ, ẹ kí ọ̀bẹ bọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní kó wẹ́lẹ́wẹ́lẹ́ bí ẹni kó sàkíní ní abattoir. Ẹ dẹ̀ bẹ̀rù ọlọ́nkà, ẹ bẹ̀rù sàárè. Bàbá wa Governor Sanwó-Olú, kí ló dé? Ṣèbẹ́yìn náà fi okó òdì yẹn fi bímọ? Ṣèbẹ́ fi okó òdì yẹn fi bímọ? Ẹ ti ẹ̀rọ wàhálà tí bàbá kápẹ́ńtà tó ṣe lórí Mohbad, ẹ̀rọ wàhálà tó ṣe lórí Mohbad. Ẹ wá torí páwọn kan wọ́n já wọn kan, ẹ wá fẹ́ pa mọ́lẹ̀. Ọlọ́run á pa gbogbo yín mọ́lẹ̀ tìrẹ̀tìrọ̀. Tó bá jẹ́ pé èèyàn ló pa Mohbad, tó bá jẹ́ pọ́wọ́ Wùmí wà nínú Mohbad, nínú ikú Mohbad, Wùmí, wọ́n máa sun ẹ̀mí ẹ̀rọ báyìí, wàá máa bẹ lọ́n fún kú òní rí. Wùmí, wọ́n á sun ẹ̀mí ẹ̀rọ, wàá máa bẹ Ọlọ́run ọba fún ikú, ò ní rí ikú. Bí òkú Mohbad ṣe ráre, gbogbo tó kù nílé ayé ẹ̀ báyìí nira ló máa fi lò. Wọ́n náà máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó lè fi rọrùn láyé mọ́, àfi tó o bá ní ọwọ́ nínú ikú Mohbad nìkan ló kù. Àdàbí tó o bá mọ tó ṣekú pa Mohbad, àdàbí tó bá yẹ pé Mohbad ó kúkú natural, pé ikú àtọ̀dọ̀ òun ni tó jẹ́ ju o. Àwa wí tán, ẹ wá bí yín re, go to embassy. Ẹ